Olúgbòrí ọmọ kú lódò. Ẹ káàbọ̀ sí abala fun fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbi tí ẹ bá ti wù mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Èmi ọmọ yín náà ni, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó, Bọ́láńlé Onísítórì. Lórí ètò tèmi, mo fẹ́ sọ̀rọ̀ nípa àkànnú àwọn àṣà Yorùbá tí ó ṣe pàtàkì, tí ó kún fún ọgbọ́n àti àwọn ohun ìwúrí àti àwọn àfihàn pàtàkì ní àwùjọ wa. Òun ni egúngún. Oríṣiríṣi egúngún ni a ní ní ilẹ̀ Yorùbá. Títí ẹ̀ tó sọ̀rọ̀ pé kí ni oríṣiríṣi egúngún tí a ní ní ilẹ̀ Yorùbá, kí ni à ń fi egúngún ṣe ní ilẹ̀ Yorùbá, àti kí ni àfihàn egúngún ní àwùjọ ilẹ̀ Yorùbá. Ẹ má parọ́ o, ṣé ẹ mọ̀? Òun náà ni torí ẹ̀ lè kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo ètò Oyinmomo, torí pé màmá kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmomo. Egúngún jẹ́ ọ̀kan lára àwọn pàtàkì nínú àṣà Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, egúngún ni a máa ń pè ní àwọn alálẹ̀ wa. Àwọn ni wọ́n wá ń bẹ̀ wá wò ní gbogbo ìgbà, ni wọ́n wá ń ṣàdúrà fún wa, ni wọ́n wá wo bí wọ́n ṣe filé sí àti bí ètò ilé ṣe ń lọ. Òun ni egúngún. Oríṣiríṣi egúngún dẹ̀ la ní ní ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi egúngún pọ̀ ìjàbùràta. Tí ẹ bá lọ sí Àjàṣẹ́ ní ìlú Benin Republic, ẹ rí oríṣiríṣi egúngún tí ó máa wú èèyàn lórí, tí inú ènìyàn máa dùn pé, "Ah, mo dúpẹ́ Olúwa tí ó dá mi sí ilẹ̀ Yorùbá." Oríṣiríṣi egúngún la ní. Alákọ̀ọ́kọ́ egúngún tí a ní ni egúngún onídán. Ẹ̀yin náà ti gbọ́ orúkọ náà, kí ló ń jẹ́ dán? Idán nínú idán, idán tó ń gbé dán mì. Egúngún yìí jẹ́ egúngún tí oríṣiríṣi àrà wà ní ọwọ́ egúngún yìí. Egúngún yìí máa ń dá àrà tí ó máa ń wú èèyàn lórí. Àrà mẹ́ẹ̀ẹ́rírí egúngún, irú àwọn egúngún náà ló máa ń fi iná sí ẹnu. Wọ́n lè fò látòkè, wọ́n dẹ̀ ń di oríṣiríṣi nǹkan. Òun ni egúngún onídán. Tẹ́ bá ti wá rí irú egúngún náà tí ó ń pidán, tí ó ń ṣe idán, ẹ ti mọ̀ pé egúngún onídán ni. Òun gangan ni the real idán. Egúngún kejì tí a tún ní ní ilẹ̀ Yorùbá ni egúngún alárìnjó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ orúkọ ẹ̀, tí máa rí pé orúkọ ẹ̀ ti yànnàná ẹ̀. Egúngún yìí máa ń rìn láti oríṣiríṣi ìlú, a máa lọ síbikíbi láti máa fi dá àwọn èèyàn lára yá, láti máa múnú àwọn èèyàn dùn. Òun ni egúngún yìí. Àwa ní egúngún kẹta tí a ní ní egúngún alábẹ̀bẹ̀. Egúngún yìí jẹ́ egúngún tí ó rẹwà, ó rẹwà gan-an. Ó máa ń wọ oríṣiríṣi àwọn aṣọ tí ó rẹwà. Á wá kó àwọn aṣọ yẹn, á kó sórí, á dàbí abẹ̀bẹ̀, á wá máa mì, á máa mì, á máa mì. Tí wọ́n bá ń ki egúngún yìí, orí á máa wú, á máa mì àwọn abẹ̀bẹ̀ yẹn. Ẹ̀rù gan á máa bà yín pé, à, ṣé egúngún yìí ló ń mì ni? Ṣùgbọ́n tí ẹ bá wò ó dáadáa, ẹ máa rí pé àbẹ̀bẹ̀ orí ẹ̀ ni ó ń mì tí ó ń yí bíi pé lé ń mì. Bẹ́ẹ̀ ni egúngún yìí ṣe máa ń mì. Àti ní egúngún kan tí a mọ̀ sí egúngún tòǹbòlò. Egúngún yìí ni egúngún àwọn ọmọ kékeré. Mo mọ̀ pé gbogbo wa la máa tí fẹ́ rí egúngún yìí rí. Àwọn ló máa ń rìn káàkiri àdúgbò tí wọ́n máa mú ẹgba dání, tí wọ́n máa pariwo. Egúngún tòǹbòlò nìyẹn, egúngún àwọn ọmọ kékeré ni. Àwọn ènìyàn dẹ̀ máa sábà sá fún egúngún yìí kó lè ṣe nǹkan kan fún wa, torí pé egúngún tòǹbòlò ni egúngún tí ọmọ kékeré fún ọmọ kékeré ni. Ní ilẹ̀ Yorùbá, àwọn eégún tí ọmọ kékeré máa ń gbé nìyẹn. Egúngún tòǹbòlò òun ni egúngún náà. A tún ní egúngún míì ní ilẹ̀ Yorùbá tí a máa ń pè ní egúngún gẹ̀lẹ̀dẹ́. Yorùbá ní ojú tó bá rí gẹ̀lẹ̀dẹ́, ó ti dé òpin ìran. Egúngún yìí jẹ́ egúngún fún àwọn obìnrin. Ó máa ń fi ń ṣe àpọ́nlé àti àfihàn fún obìnrin. Ibi báyìí ni àwa fìdílé ní orí ètò tèní. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèní. Ìdílé ṣe kí n kẹ́ máa wo ètò Oyinmomo, tó pé máa kẹ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́, ẹ máa kọ́ ọgbọ́n mọ́gbọ́n. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, òrèǹtẹ̀ yín, Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo ń pé ó dàbọ̀.
Ẹ bá wa ká.